Wàhálà ètò ààbò lọ́sùn, ẹgbẹ́ òṣèlú NNPP sọ̀kò ọ̀rọ̀ sí Gómìnà Adeleke. Látàrí bí wàhálà ìjínigbé àti ìwà jàǹdùkú ṣe ń di tònítọ̀lá bí ẹkún apọkọjẹ nípìnlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, ti ké sí Gómìnà Adémọlá Adeleke láti tètè wá nǹkan ṣe sí wàhálà náà kó tó bọ́ sórí. Ẹgbẹ́ NNPP ṣàlàyé pé ìyàlẹ́nu ló jẹ́ bí gómìnà ṣe ń dájọ́ sí ìpàdé àwọn ìgbìmọ̀ elétò ààbò èyí tó yẹ kó wáyé láì fàkókò ṣòfò. Nínú àtẹ̀jáde kan tí alága ẹgbẹ́ náà, Dókítà Tósìn Ọ̀dẹ́yẹmí, àti akọ̀wé Adéwùmí Adégbòyègà fi síta ni wọ́n ti sọ pé ìjínigbé ojoojúmọ́ ti ń sọ ìpínlẹ̀ Ọ̀ṣun lórúkọ burúkú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìròyìn ìjínigbé ojoojúmọ́ tó ń jáde láti ìpínlẹ̀ Ọ̀ṣun ń bani lọ́kàn jẹ́ púpọ̀. Ibi gbogbo nìbẹ̀rù wà báyìí. Àwọn aráàlú kò lè rìn láì fura lọ́sàn-án, bẹ́ẹ̀ ni wọn kò lè díjú méjèèjì tí wọ́n bá sùn lóru. Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí Gómìnà Adeleke fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ rẹ̀, Malam Rasheed Ọláwálé, níbi tó tún ti ń dá ọjọ́ sí ìpàdé àwọn ìgbìmọ̀ aláàbò àti ìjọba, ìyẹn State Security Council meeting, pẹ̀lú bí iná ti ṣe jó dórí kókó yìí, dípò kí gómìnà tètè kéde ipò pàjáwìrì lórí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí fi hàn pé gómìnà kò ní ìmọ̀lára ohun tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Àìsí ètò ààbò yìí ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdókòòwò jìnnà sípínlẹ̀ Ọ̀ṣun. Bí àwọn ajínigbé ṣe ń jí ọmọdé ni wọ́n ń jí àgbàlagbà, bẹ́ẹ̀ làwọn tọ́ọ̀gì náà kò fi ọkàn àwọn aráàlú balẹ̀, àfi bí ẹni pé kò síjọba mọ́. À ń fi àsìkò yìí ké sí Gómìnà Adeleke àti ìjọba rẹ̀ láti mọ̀ pé ọ̀kan pàtàkì lára ohun tó jẹ́ ojúṣe wọn nínú ìjọba ní ìpèsè ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. Wàhálà ìjínigbé àti ìwà jàǹdùkú yìí ti tó gẹ́ẹ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.